Kú déédéé wòyí o, ẹ̀yin ará àti ọ̀rẹ́ níbi wo tí ẹ ti ń gbọ́ wa. Àkọ́tún ètò GCK ojoojúmọ́ mi là mú wá. A fẹ́ fi àkókò yìí tẹ́tí sí ọ̀rọ̀ Ọlọ́run. Nínú àwọn GCK ojoojúmọ́ tó ti kọjá, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí ló ti wà. Àwọn tó ti ní ìrírí ìgbàlà ojúlówó, àwọn tí a ti kọ orúkọ wọn sínú ìwé ìyè lọ́run, àwọn tó ti ní ìrírí tó jinlẹ̀ bíi ti ìsọdi mímọ́, àti àwọn tó ti rí ìbáptísí agbára Ọlọ́run. Ìdáǹdè àti ìwòsàn ó ti jẹ jáde nípasẹ̀ ìwàásù. Ìbí ìwọ náà ti wá tó darapọ̀ lónìí lórí GCK ojoojúmọ́ tòní, ó dá mi lójú wípé wàá rí ìbùkún tirẹ̀ gbà. Ẹ jẹ́ ká tẹ́tí sí ìránṣẹ́ Ọlọ́run, wọ́n ti fẹ́ bá wa sọ̀rọ̀. Ẹ ṣeun púpọ̀.
Jòhánù nígbà tó dé tó sì ṣiṣẹ́ ìránṣẹ́, kò mọ ṣiṣẹ́ ìránṣẹ́ gẹ́gẹ́ bí ẹni tí ó ń rẹ̀, gẹ́gẹ́ bí ẹni tó ti sú, gẹ́gẹ́ bí ẹni tó ń káàárẹ̀, tó doríkodò, tó wá dàbí ẹni tó ń tó gbé, bí ẹni tó yẹ wípé ó tiẹ̀ ti ń lálàá gan. Ṣùgbọ́n ó wá gẹ́gẹ́ bí ọ̀wọ́ iná, ó wá pẹ̀lú ìtara, ó wá pẹ̀lú iná tó ń jó nínú ọkàn rẹ̀, nínú ẹ̀mí rẹ̀ àti nínú àgọ́ ara rẹ̀ gan. Ó mú agbára ìsọdọ̀tun iṣẹ́ ìránṣẹ́ Olúwa, ó mú jáde pẹ̀lú ìgbóná ọkàn àti ìtara. Ẹ wo Jòhánù orí 5 ẹsẹ̀ 33. Ẹ̀yin sì ti ránṣẹ́ lọ sọ́dọ̀ Jòhánù, ó sì jẹ́rìí sí òtítọ́. Báwo ni wọ́n sì jẹ́rìí sí òtítọ́? Ẹ wo ẹsẹ̀ 35, 35. Òun ní fìtílà tí ó ń jò tí ó sì ń tàn mọ́lẹ̀. Jòhánù ó jẹ́ ẹni tó jẹ́ agbátẹrù ìránṣẹ́ ìhìnrere ìrírí ọkàn. Ó jẹ́ ẹni tó lọ palẹ̀ tó ojú ọ̀nà Olúwa wá sí. Ó jẹ́ ìmọ́lẹ̀, fìtílà tó ń jó àti ìmọ́lẹ̀ tó ń tan ìmọ́lẹ̀. Ẹ̀yin sì fẹ́ fún sáà kan láti máa yọ̀ nínú ìmọ́lẹ̀ rẹ̀. Ní ìmúṣẹlẹ̀, ìmúṣẹ orin Dáfídì, ìmúṣẹ orin Dáfídì tá a ti kọ sílẹ̀, ó wá sí ìmúṣẹ nínú ayé Jòhánù. Bí a sì tọ̀ Olúwa wá, tí a sì fi ara wa sórí pẹpẹ ìrúbọ Olúwa, Olúwa ṣe nǹkan kan nínú ọkàn rẹ àti nínú ẹ̀mí rẹ, ó sì rán ọ jáde lọ pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ ti ìhìnrere Jésù Kristi láti lọ gẹ́gẹ́ bí ọ̀wọ́ iná. Orin Dáfídì, orin 104 ẹsẹ̀ 4, ẹni tí ó ṣe ẹ̀fúùfù ní oníṣẹ́ rẹ̀ àti ọ̀wọ́ iná ní ìránṣẹ́ rẹ̀. Níhìn yìí ni a ti rí iṣẹ́ ìránṣẹ́ yẹn tààrà nínú Lúùkù orí 3. Tígbà tí Jòhánù sì dé, kò mọ bẹ̀rù wọn, kò doríkodò. Nígbà tí Jòhánù wàásù, kò mọ ṣe iṣẹ́ ìránṣẹ́ bí ìgbà tó jẹ́ pé ojú àwọn èèyàn yẹn ń dẹ́rù bà á. Rárá o, ó wá pẹ̀lú ìgbóná ọkàn, ó wá láti sìn wọ́n, láti ṣiṣẹ́ ìránṣẹ́ fún wọn, ó wá láti wá àti láti mú wa wá sí ọ̀dọ̀ Olúwa. Ẹ̀yin ẹ wò ó bó ṣe tó ń gbogbo tọ́ tó sì gbé iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ kalẹ̀ fún wọn. Lúùkù orí 3 ẹsẹ̀ 7. Nígbà náà ni ó wí fún ọ̀pọ̀ àwọn ènìyàn tí ó wá láti bámsí lọ́dọ̀ rẹ̀ pé, ó wí pé, ẹ̀yin ìran paramọ́lẹ̀. Ta àwọn onímọ̀ ọpọlọ yóò sọ fún wa wípé kò yẹ kó o gbé ọ̀rọ̀ wàásù rẹ kalẹ̀ bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n àwọn tó ń fi ìwà mérò tí ń lo ọpọlọ nìyẹn. Ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run tó kún ayé rẹ̀, ẹ̀mí mímọ́ tó finú rẹ̀ ṣe bùgbé, ẹ̀mí mímọ́ tó fún agbára fún, tó fún ní okun. Nígbà tí àwọn èèyàn yẹn tọ̀ wá, ó sọ fún wọn tààràtààrà bí wọ́n ṣe rí, bí tí Ọlọ́run ọ̀run yóò fẹ́ kí wọ́n gbọ́. Ó wá sọ fún wọn wípé ẹ̀yin ìran paramọ́lẹ̀. Ẹ mọ̀, àṣẹ̀ká nísìnyìí díẹ̀ ní ara àwọn ọ̀rọ̀ Jésù Kristi sí àwọn Farisí àti sí àwọn Sadusí ní àkókò Bíbélì kíkà. Jésù ti sọ wípé nínú Mátíù orí 23, ẹ̀yin ìran paramọ́lẹ̀. Òun lẹni tó ti lọ síwájú láti tọ́nu Olúwa sí, ìyẹn Jòhánù. Ó sì lo ọ̀rọ̀ kan náà, ìwàásù wọn yóò kù yí padà nígbà tá a bá ní ojú inú kan náà, tá a ní ẹ̀mí Ọlọ́run kan náà. Jòhánù àti Jésù Wọ́n jọ dárúkọ rẹ̀ wípé ẹ̀yin ìran paramọ́lẹ̀. Ó tún wọ́n sọ wípé ta ni ó kìlọ̀ fún yín láti sá kúrò nínú iná ọ̀run àpáàdì? Jòhánù nísinsìnyí, láì bẹ̀rù ojú àwọn èèyàn, láì bẹ̀rù àwọn ẹnikẹ́ni, láì ṣe àdàlù ìwàásù náà, láì ó sọ fún ẹ pé ẹ̀yin ìran paramọ́lẹ̀, ta ni ó kìlọ̀ fún yín láti sá kúrò nínú ìbínú tí ń bọ̀? Ní ẹsẹ̀ ìkẹjọ, ẹsẹ̀ ìkẹjọ wá ní nítorí náà kí ẹ̀yin tó so èso tí ó yẹ fún ìrònúpìwàdà. Ó wí pé ìrònúpìwàdà ó jẹ́ kànpá. Ìrònúpìwàdà kò gbọ́dọ̀ jẹ́ òfegè, kò gbọ́dọ̀ jẹ́ ayédèrú, kò gbọ́dọ̀ jẹ́ ń tá a dọwọ́ bò mọ́lẹ̀. Ìrònúpìwàdà kò gbọ́dọ̀ jẹ́ ń tá a máa fi sójú sí lọ́jọ́ ìsinmi, ọjọ́ ìjọ ìsinmi. Wípé nǹkan kan gbọ́dọ̀ wọ inú ọkàn rẹ, kó wọnú àyà rẹ, kó wọnú ẹ̀mí rẹ, jinlẹ̀ nínú ọkàn rẹ lọ́hùn, kí a wá wú gbogbo ẹ̀gbin, gbogbo èrí, gbogbo ìdìbàjẹ́ ibẹ̀ kúrò, kó o jẹ́wọ́, kó sì kó àwọn ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀. Ó wá sọ wípé nígbà náà kó wá mú èso tó yẹ fún ìrònúpìwàdà. Ó wá sọ ní ẹsẹ̀ ìkẹsàn-án, ní ẹsẹ̀ ìkẹsàn-án, ó ní àti nísinsìnyí pẹ̀lú, ẹ má máa rò nínú ọkàn yín pé ọkùnrin yìí ó kanjú àbẹ̀níkù, ọkùnrin yìí kò sí ọ̀rọ̀ Ọlọ́run tún mọ̀. Ó ní ẹ má máa rò nínú ọkàn yín pé a ní Ábúráhámù gẹ́gẹ́ bí bàbá, torí mo sọ fún yín pé Ọlọ́run ó lè gbé òkúta dìde fún Ábúráhámù, ó lè gbé ọmọ dìde fún Ábúráhámù nínú òkúta wọ̀nyí. Ó wá sọ pé àti nísinsìnyí pẹ̀lú, nísinsìnyí pẹ̀lú a fi àáké lé gbòǹgbò igi náà. Gbogbo igi tí kò bá so èso rere, a gé e lulẹ̀, a sì wọ́ jọ sínú iná. Ohun tí Kristi fúnra rẹ̀ wàásù nígbà tó ṣe ní ẹ̀, nígbà tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, ó wí pé àwọn èèyàn tó ẹ̀ ò rí táwọn èèyàn ń bọ̀ láti ìlà oòrùn, ìwọ̀ oòrùn, wọ́n sì wá sínú ìjọba, ṣùgbọ́n ẹ̀yin ọmọ ìjọba náà ni a ó lè sí òde sínú iná ọ̀run àpáàdì. Ó jẹ́ kí òye kó yé wọn wípé àmúyẹ kan náà ní ìrònúpìwàdà, àmúyẹ ìrònúpìwàdà ò yí padà, ti gbígbé ìgbé ayé fún Kristi, òun ni yóò mú kí wọ́n lè wọnú ìjọba Ọlọ́run. Àkọ́kọ́, ó ní ìpìlẹ̀, ìwọ pẹ̀lú gbọ́dọ̀ ní ìpìlẹ̀. Ìkejì, ó jáfáfá, ìwọ pẹ̀lú gbọ́dọ̀ jáfáfá pẹ̀lú. A sì rí i pé ó dúró gbọ̀ngbọ̀n ṣinṣin. Eléyìí sì ni oore ọ̀fẹ́ tí Jòhánù ní, ó wà ní àrọ́wọ́tó fún gbogbo ènìyàn. Gbogbo wa la sì ń gba oore ọ̀fẹ́ dínú oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ yìí yóò wá sínú ayé rẹ. Sọ fún Olúwa pé mo tọrọ àforíjì. Ohun tó máa náà nìyí o. O ti sáko lọ, mo tọrọ àforíjì. Mo ti dẹ́ṣẹ̀, mo tọrọ àforíjì. Mo ń tẹ̀lé ọ̀nà ibi, Olúwa, mo tọrọ àforíjì. Dáríjì mi, Olúwa. Bẹ́ẹ̀ ni yóò sì dáríjì ọ́. Jẹ́ kí n gbàdúrà fún ọ báyìí. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ fẹ́ràn wa lọ́pọ̀lọpọ̀ tí ẹ fi rán Jésù Kristi, ọmọ bíbí yín kan ṣoṣo, láti wá láti mú ẹ̀ṣẹ̀ wa kúrò, láti wá mú ẹ̀bi wa kúrò, láti wá mú ìdálẹ́bi àti láti fún wa ní ìdáríjì àti ìgbàlà. Mo gbàdúrà, Olúwa, pé ìgbàlà yín náà yóò jẹ́ ojúlówó nínú ọkàn kọ̀ọ̀kan nísinsìnyí ní orúkọ Jésù. Ẹnu gbogbo ẹ̀ṣẹ̀ wọn rẹ́, parẹ́, kẹ̀sì fún wọn ní agbára láti lọ gbé ìgbé ayé ọ̀tun nínú Kristi báyìí. Ẹ jẹ́ kí àlàáfíà kó wá sínú ọkàn wọn. Ẹ jẹ́ kí ayọ̀ kó wá sínú ayé wọn. Ẹ jẹ́ kí ìdánilójú ìgbàlà kí ó tọ̀ ẹnìkọ̀ọ̀kan wọn wá nísinsìnyí, kí wọ́n ronúpìwàdà àwọn ẹ̀ṣẹ̀ wọn, kí wọ́n sì yí padà sí Olúwa. Ẹ gba olúkúlùkù báyìí sínú ìjọba yín. Olúwa, dúpẹ́ nítorí pé ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín. A dúpẹ́ nítorí ìfẹ́ yín àti Jésù Kristi ti sọ fún wa gẹ́gẹ́ bí ọmọ onínàkúnà ṣe padà wálé pẹ̀lú gbogbo ìṣòro. Bàbá, ó tẹ́wọ́ gbà á. Ẹ ti tẹ́wọ́ gba ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí. Mo sì wá gbàdúrà, Olúwa, pé àánú, iṣẹ́ ìyanu, iṣẹ́ ìyanu àánú yóò tọ̀ ẹnìkọ̀ọ̀kan wá.
Ojú tó fọ́ yóò là nípasẹ̀ àánú yín. Kánsà yóò gba ìmúláradá nípasẹ̀ àánú yín. Arọ yóò dìde, gbogbo rẹ̀ nípa àánú yín. Etí tó di yóò là, yóò gbọ́ràn nípa àánú yín. Ahọ́n tí kò lè sọ̀rọ̀ yóò sọ̀rọ̀ jáde, gbogbo ẹ̀ nípa àánú yín. Iṣẹ́ ìyanu àánú fún ẹnìkọ̀ọ̀kan báyìí ní orúkọ Jésù. Wa ẹ̀mí wárápá yẹn, mo pàṣẹ fún ọ, jáde nísinsìnyí, kí o sì má tún padà wọ inú wọn mọ́ ní orúkọ Jésù. Àrùn kò gbóògùn, kó gba ìmúláradá, gba ìlera rẹ nísinsìnyí. Olúwa, mo gbàdúrà fún ẹnìkọ̀ọ̀kan tí wọ́n ń retí ohunkóhun tó wù kí ìṣòro náà jẹ́, ohunkóhun tó wù kí àrùn náà jẹ́. Òní ní ọjọ́ náà, ọjọ́ ìfarahàn agbára yín fún olúkúlùkù. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan, ní ọwọ́ ọ̀tún mi, ní iwájú mi, ní ọwọ́ àlàáfíà, ní gbogbo ibi ìpéjọpọ̀ ní gbogbo àgbáyé. Olúwa, ẹ fi ìdí ìmúláradá, ẹ fi ìdí ìwòsàn náà, kẹ́ ẹ sì fi ìdí iṣẹ́ ìyanu náà múlẹ̀ ní orúkọ Jésù. Ó ti di ṣíṣe, ó ti di ṣíṣe. Gbà á báyìí ní orúkọ Jésù. Olúwa, mo dúpẹ́ torí ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ó ti fi ọ̀rọ̀ rẹ̀ bọ́ wa lónìí látẹnu ìránṣẹ́ rẹ̀, olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé W. Kúmúyì. Ọlọ́run ti ṣe ìmọ́lẹ̀, ó ti tan ìmọ́lẹ̀ sínú ọ̀rọ̀ rẹ̀, ó dẹ̀ ti lo ọ̀rọ̀ rẹ̀ láti tan ìmọ́lẹ̀ sí ayé wa. Òkùnkùn ò sí nínú Ọlọ́run rárá. Nítorí ìdí èyí, ẹni tí ó bá Ọlọ́run rìn á wà nínú ìmọ́lẹ̀ yìí, á máa gbé nínú ìmọ́lẹ̀ yìí. Mo rọ̀ ọ́, ará àti ọ̀rẹ́, ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ìmọ́lẹ̀. Ẹ jẹ́ kí n fa àkókò yìí náà pè wá sínú ìpàdé àkànṣe GCK, níbi tí Ọlọ́run ti máa ń lo ìránṣẹ́ rẹ̀ láti wàásù fún àwọn ènìyàn. Látàrí ìwàásù yìí, ọ̀pọ̀lọpọ̀ gba ìdáǹdè àti ìtúsílẹ̀. Bí ẹ̀yin náà ti jẹ́ olùkópa nínú GCK ti èyí tó ń bọ̀ yìí, ó dá mi lójú wípé Ọlọ́run á bùkún fún yín lẹ́kùnrẹ́rẹ́ lórúkọ Jésù. Àwọn tí ò ní àǹfààní àti kórajọpọ̀ pẹ̀lú olùṣọ́ àgùntàn lójúkojú níbùdó ìsọjí tààrà, wọ́n máa ní àǹfààní àti ní ìsopọ̀ nínú ẹ̀rọ ìkànsíra ẹni ti ayélujára tí a mọ̀ sí www.dclm.org/connect. Bí ẹ̀yin náà ti ń ṣe ní àkókò yìí tẹ̀ ń darapọ̀, ẹ ó gba ìbùkún lẹ́kùnrẹ́rẹ́. Ẹ ṣeun púpọ̀.